Appreciate Mrs. Muhammad. Is she in the house? She pays up her school fees. Yes, so I can see, I can see, I can see. Owó, owó, owó ló ń bọ̀ yìí o. You are welcome, ma. Come up for your gift, Mrs. Muhammad. Place during the holiday. This is a parent who cares for the future of their children. Mrs. Obo, kindly present her for me. Mrs. Muhammad, God will bless you. Thank you so much. Thank you so much. We appreciate you. Christolat Garden School appreciates you. And we pray God will continue to enrich your pockets. Next to me here, I have Mr. Lamidi. Mr. Lamidi, the house is not just all about women, women, women. Mr. Lamidi is here. Christolat Garden School is giving you this token to appreciate your cooperation, your prompt payment, and your good habit towards the school. You are welcome, ma'am. Let's give her a round of applause. Here I have Mrs. Oyebo. Mrs. Oyebo, Christolat Garden School is presenting you with this. Okay, is it parent teachers interactive what? Forum. Those are our parents representing PTIF, Parent Teachers Interactive Forum. This one is regular attendance. Okay. Two of them, Mrs. Oyebo, Parent Teachers Interactive Forum. I learned you are always coming. You are always at attendance. You never miss the program. Not only that, you have something great to contribute. She's not on seat? Okay, she's coming. Please do call my attention when she's around. Mrs. Adeniran, you are one of us too. Parent Teachers Interactive Forum. You are a regular attendant of the program and you have always contributed something great. Mama, God will bless you. That is our grandmom. She is a part of Christolat. She has given. Thank you, Mrs. Albert. You are welcome. May God continue to bless you. Please continue to cooperate, yo.
I say thank you, thank you.
That is parent gifts. Next, we have our presentation by nursery graduating pupils. But before this comes up, I told us we are here for our celebration. And I prepared the heart, the mind of all our graduating parents here today. I want to believe all our graduates are on seats. Where are the graduating pupils?
Bàbá pa mí lẹ́rìn ayọ̀ kí lè yìn ọ́ lógo. Mo táyé rò kó ti tán, bàbá yà wọ́n lẹ́nu. Ọba onílé ayọ̀, ọba àtòríṣe. Bàbá pa mí lẹ́rìn ayọ̀ kí lè yìn ọ́ lógo.
Yes, these are the graduating parents and the graduating pupils.
Mo táyé rò kó ti tán, bàbá yà wọ́n lẹ́nu.
You are welcome. Yes, sir. Where's the photographer?
Ọba onílé ayọ̀, ọba àtòríṣe.
Ẹ yà wá, ẹ yà wá, ẹ yà wá. Ẹ ṣáà máa yà wá lọ.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn.
Yes.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn. Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn. Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn. Àìrínà ìlò ayé bàbá mú kúrò lọ́nà. Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn. Àìrínà ìríjẹ ayé bàbá mú kúrò lọ́nà.
Thank you, Mr.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sùn.
DJ. God bless you, Mr. DJ.
Èṣù wá rí bí kò ṣubú níwájú.
DJ. Ó ti tó. DJ, this is the mother of this boy, who will give us beautiful music to dance to. When she crowns her child, she will yínú owó for us. God bless you, mommy. DJ, ó ti yá, ẹ máa bọ̀ lórí síbi.
Bàbá ta ló jẹ́ fàbẹ́rẹ́ gúnyán o?
Ẹ máa bọ̀ bí.
Ta ló jẹ́ fàbẹ́rẹ́ gúnyán?
Wọn ò lè bá abẹ́rẹ́ gbé, kò ṣẹlẹ̀ rí lóòótọ́.
Samiat Salu. DJ, give us music. While Samia, you can dance. You dance o. Àwọn ọmọbìnrin tiẹ̀ wá ń jóná. Ó yá. Ah, ẹ wò mọ́mí Sami ṣàpúrà o. Wọ́n ṣàpúrà wọn bẹ̀rù mísíkì eléyìí o. Ah. Mọ́mí Sami ṣe ṣàpúràpúrà. Yes o. Where are the friends now?
Oh,
Ṣáwọn ọ̀rẹ́ yóò bá yín wá ni?
yeah.
Hey.
She said, I like the way you look at me, I'm screaming, baby.
Yes o.
I love the way you hold my hands, I'm tripping, baby.
Where are their friends?
The way you take me today, girl, you be like say I be mad.
Àwọn ọ̀rẹ́ Sami dà. Àwọn ọ̀rẹ́ Mrs.
The way you carry me play, oh my God, you be like I mad.
Thank you, mommy. God bless you.
Yeah, you burn me up, oh.
Yes.
Every day you are burning me up, oh. Yeah, you turn me up, oh. Anytime I look you, you turn me up, oh. Yeah, you taking me up, oh. The way you want, you taking me slow. Yeah, you pulling me up. So the things that you do, you are turning me. She like the way me I dey go faster. Anytime I call her, so she must answer. Oh my baby, what's up? Yeah. Oh my baby, what's up? Yeah. She like the way for me. Take it down low, bend it down for me.
Emmanuel.
You love me, I love the way you spread it down for me. Oh, you bend down, bend it down for me.
Falana Emmanuel. Please, yo.
Tell me I love the way you bend it down for me.
Mi ò tó láti ṣàánú fún. Kò sóhun tí mo ní tó lè ra gbogbo ohun tó fi ta mí lọ́rẹ. Òyìnbó ọ̀rẹ́ mi ò lè yàn tán títí ayérayé.
Yes.
Ọba tó yà wọ́n lẹ́nu òkìkí.
Where are their friends now? Àwọn ọ̀rẹ́ wọn dà.
Àwọn ṣẹ́ bàbá
Ẹ mọ̀ pé ẹ̀yin ọ̀rẹ́ ọmọdé ìjà.
òkúta táwọn ọmọ
Yes, o, iṣẹ́ Olúwa ni kò ṣe é túwò. Falana Emmanuel, where's the mother? Please crown him. Crown him. Ẹ rí wa sínú abọ́ ìjọ torí Ọlọ́run tẹ́ ẹ bá rí wa ẹ̀ nílọ. Àwọn là ń ṣọdún lé. Thank you so much, Mr. DJ. God
Wáyé bàbá àti màmá everybody wáyé. Ọlọ́run tó ju àwọn ààrẹ lọ mọ́ ó ṣe bá ọ. Ẹrù ìpẹ̀kun oníṣẹ́ ibi bàbá ayọ̀ ìpẹ̀kun oníṣẹ́ rere bàbá.
please crown Emanuela, the beautiful girl of the house.
You are whiter than snow, Ọlọ́run mímọ́.
Thank you so much, Emanuela.
Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin ayọ̀rá.
God bless you. Ẹ má jẹ́ kó máa dẹ́rìn bọ̀.
Remember, shine your glory with
Yes, o, ẹ jẹ́ àríjọ yín o.
Àwọn ènìyàn bá sí eyín fọ́n.
Yes. Yes. Owó tẹ́ ẹ̀ bá sanwó ẹ̀ ní ṣe crowning o. Ó yá ó yá ẹjọ́ ká fowó sínú abọ́. Ó yá dance o, Táyé. Dance, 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 dance.
Ẹni bá létí kó
Yes, Babatunde Ziada.
Ó ṣé o Jésù, wọn ló ní bàbá.
What a beautiful name.
Ó ṣé o Jésù.
Ẹ̀rí wọn sínú abọ́.
Thank you, thank you, thank you, Papa. Yeah. Thank you, thank you.
Thank you so much. God bless you, mommy.
I say thank you, thank you, thank you, Jehovah.
You can take your photograph. Thank you, ma. You can take your photograph.
Èmi dúpẹ́ lọ́rẹ̀, o ṣé o bàbá mi.
You can take your photograph.
Ṣebí ìwọ ló gbé mi sókè tí mo wà yìí bàbá.
Thank you so much, Ziada.
Ó ṣé o Jésù. You are the God of glory, ìwọ ló ní ògo títí ayé. Thank you, thank you, thank you.
DJ, thank you.
Ẹ̀mí
Are you on the stage? DJ, give us music.
ìgbàkigbà tí mo wọ̀ tó tí mo wọ̀ sí.
Dance now.
Nagode, nagode,
Dance now. Yes, so settle, settle, settle.
imela,
Settle the crowning.
imela.
This is crowning moment, settle.
Ó ṣé bàbá, ó ṣé bàbá, ó ṣé bàbá, ó ṣé bàbá. When the spirit of the Lord is upon my soul, I will dance like David danced.
Yes.
When the spirit of the Lord is upon my soul, I will dance like David danced. I will dance, I will dance, I will dance like David danced. I will dance, I will dance, I will dance like David danced. When the spirit of the Lord is upon my soul,
Are you taking your photograph?
When the soul wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá.
Kọ́lẹ́jọ Khalid, handsome man of the house.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Kọ́lẹ́jọ Khalid.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Yes, ẹ wọ́n bá ṣe tó o, ẹ wọ́n bá ṣe tó o.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Yes.
Mo wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá. Ṣebí èrò ọ̀tá ṣá ni kí n ti di gbàgbé.
Khalid, go, go, go. Ẹsẹ̀ náà fi ń jó o.
Ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ rárá.
Photographer, where are you?
Ìmọ̀ràn ta lórí mi ti dasán. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá mi.
Ẹ settle, ẹ settle, ẹ settle wọn o, ẹ settle o, ẹ settle o.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Ah, ẹ má fẹ́ yẹ wá o.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá. Àníṣe inú Bíbélì ló sọ̀rọ̀ tó fi yé mi.
Photographer rí wa.
Egungun tó ti gbẹ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn sẹ́. Ìlérí Ọlọ́run kì í tàsé.
Ẹ wá wọjọ́.
Egungun tó ti gbẹ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run kì í já ní sódò. Ìgbàgbọ́ nínú Ọlọ́run wà borí ogun.
Ọwọ́ ẹ̀rọ àgbà o, tẹ́ ẹ wá settle ẹ̀ nílọ.
My God is able to do all things for me. He knows what I want. He will never let me suffer. Fear no go catch me. I will never bow for Satan. He has given me